Hello, everybody. Good afternoon, good morning, good day, good evening, no matter where you are. Good day. I don't think ever in my life I have actually come to the internet to come and say this type of thing before, but I have to come to say this because it is very, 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 very urgent. For God's sake, who are these people posting that I bought car for Mohbad dad? Who are you people, please, for God's sake? Let me disregard it immediately and let me debunk it immediately. I never ever
Nigeria, especially lórí internet, irọ́ ti pọ̀.
ever bought car for Mohbad dad o. For God's sake.
But it's good that you came out.
I have never ever done that. Please. And I didn't even promise him a car, talk less of saying I bought him a car. Why will you people just sit down in one place and try to create something to cause issues or to just trend? And I don't even like this type of trend. I don't like this type of class, for God's sake. For God's sake, please. Bínú ṣe ń bí mi ni mo ṣe ń sọ̀rọ̀ because why are you people doing this to me now? Why? Stop it. You have to confirm some things before you bring it to the internet. Buy car for Mohbad dad for, I don't get. Eh? Buy car for Mohbad dad for what? Ẹ dẹ̀ mọ̀ pé máa yóò kí pẹ́ ṣe interview. Now we say that I promise him a car, I did not buy it. Sir, I did not promise car o. Sir, wọ́n parọ́ ni o. Please, they are lying o. I did not promise car, talk less of buying car.
Ẹ̀yin èèyàn wa ń lé òun lẹ ti gbọ́ lẹ́nu lọ́ọ̀yà Kúnlé yẹn. Ó tọ́ là á máa mú wá fún yín. Ibi tá a bá ti kófìrí irọ́, á wà á wá òdodo, á wà á mú wá fún yín. Àwọn èèyàn kan wọ́n gbé fídíò kan jáde, mọ́tò Lexus kan, Jeep. Wọ́n ní lọ́ọ̀yà Kúnlé yẹn, Cute Abiola, bóun ló ṣe rà fún bàbá Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń dunnú, ìròyìn rere náà ní, ṣùgbọ́n kò sí bó ṣe jẹ́ ìròyìn rere tó tí ìbá ti ṣe òótọ́, irọ́ ni irọ́ ń jẹ́. Ẹni tí ọ̀rọ̀ yìí sì dá lé lórí, ìyẹn lọ́ọ̀yà Kúnlé fúnra rẹ̀ ló ti jáde, ló ti sọ yẹn wípé òun ò ra mọ́tò fún bàbá Mohbad, àfi tóun bá ṣẹ̀ wá gbèrò ẹ̀ bóyá bẹ́ẹ̀ ṣe sọ yìí. Òun ò fìgbà kan ra mọ́tò ránṣẹ́ sí bàbá Mohbad. Ẹ yé tan irọ́ kiri. Ìròyìn ẹlẹ́jẹ̀ pọ̀ Nàìjíríà ò bẹ́ẹ̀ làwọn èèyàn sì mọ nara wọn náà, mọ búra wọn lórí ìròyìn tó jẹ́ pé irọ́ ló bá dé, irọ́ nípìnlẹ̀. Kí là ń ṣe báyìí fún Nàìjíríà? Torí ẹ̀ làwa ṣe sọ wípé ń tàmọ̀ dàyàkọ rèé o lórí ìkànnì yìí. Ibi tí irọ́ bá wà, á mọ̀ wá òtítọ́ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, á wá dàbí ìmọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ òkùnkùn, á wò léyìí tí ó borí. Òdodo ló ń gbórílẹ̀-èdè lékè. Àwọn olórí wa là mọ́ ń bú pé wọ́n ń parọ́, wọ́n ń jalè. Táwọn ọmọ ẹ̀yìn ọmọ Nàìjíríà gan ó pọ̀, torí èèyàn kan kàn déédéé dìde lórí ẹ̀rọ ayélujára láti kérò, láti ní followers, láti ní likes, láti sọ ohun tó wù ú. Ẹ mọ ẹni tó ṣe fídíò yẹn, ẹ mọ ẹni tó jù jáde, ẹ mọ ohun tí ń rò lórí ara rẹ̀, ẹ mọ ohun tó ń go on nínú mind ẹ, ẹ mọ ohun tí ń ṣe nínú orí rẹ̀. Ó sì gbé fídíò yẹn jáde. Àwọn èèyàn náà wà á mọ kí mẹ́sàn-án mẹ́wàá, wọ́n mọ fọ́n irọ́ káàkiri láì wádìí. Ń táwa wà fún lórí ìkànnì lélẹ́yìí, a mọ̀ wádìí ohun gbogbo dájú, a sì mọ̀ di eléyìí tó jẹ́ òtítọ́ mọ́, a sì mọ̀ fi fún ẹ̀yin èèyàn wípé báyìí ni o, irọ́ ni tí wọ́n sọ o. A sì dúpẹ́ lọ́wọ́ Cute Abiola tó ti jáde, tí ó ti wá sọ ohun tó ṣẹlẹ̀ gangan wípé òun ò fún bàbá Mohbad ní mọ́tò kankan o, òun ò sì fìgbà kan ra Lexus tí wọ́n ní òun rà ní ₦130 million. Òun ò fìgbà kan ra Lexus fún bàbá Mohbad. Ẹni tá à ń sọ gan ṣó tí bóyá ló ti rarú ẹ̀ fún bàbá rẹ̀ fúnra rẹ̀, ṣùgbọ́n bó bá rà á náà kò jayò pa. Ṣùgbọ́n táwa ń sọ ni wípé ẹ má jẹ́ káwọn èèyàn kàn déédéé mọ́ gbé irọ́ tí ò lẹ́sẹ̀. Wọ́n á kàn déédéé wá topic kan lórí ara wọn, wọ́n á sì wá fídíò kan tí ò jọra wọn, wọ́n á fi sábẹ́ rẹ̀, wọ́n á fi caption sí, Wọ́n mọ̀ parọ́ fún ẹ̀yin ọmọ Nàìjíríà jẹ́ pé wọ́n rẹ́ni tó ń rà lọ́wọ́ wọn náà ni. Béèyàn bá gbé ọjà alẹ̀, bí ò bá ní oníbàárà, ṣebí yóò palẹ̀ ọjà rẹ̀ mọ́, àbí kọjá dòkúta mọ́ lórí? Àwọn tí ń ta irọ́ pọ̀ ní Nàìjíríà. Ẹ̀yin èèyàn, ẹ má forí lọ́ọ̀yà Kúnlé lu orí bàbá Mohbad o. Mohbad ò ń ṣe ẹni tán lè wọ́n ńlẹ̀ o, kì í ṣe ẹni tán lè wọ́n ńlẹ̀. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Mohbad kó wá di ọ̀rọ̀ wíwọ́lẹ̀ o, torí bẹ́ẹ̀ bá gbọ́ bí Cute Abiola náà ṣe ń sọ̀rọ̀, lóòótọ́ ó debunk ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà ló ti ń sọ wípé and then ẹni tó bá parọ́ mọ́ yóò dùn ún. Lè máa parọ́ mọ́ yàn, ṣé kó ṣẹ̀wá mọ́ lọ wá owó mọ́tò ní 130 million? Bóyá bóyá gbogbo ọ̀dà bẹ́ẹ̀ ṣe wọ́n ń fojú wo gbogbo èèyàn náà ní Nàìjíríà tó bá ti gbéra wọn sórí íńtánẹ́ẹ̀tì tán ní owó pọ̀ lọ́wọ́ àwọn, tẹ́ ẹ mọ mọ́tò wọn, tẹ́ ẹ mọ irú ilé tán ń gbé, ẹ ti rò wípé bí wọ́n ṣe ń kó mílíọ̀nù sí àkáǹtì náà nìyẹn. Ó dà, ó lè mọ́ ní 1 million lákáǹtì bó ṣe wà yẹn. Ṣé gbogbo ìgbà ni olówó mọ́ ń lówó lọ́wọ́ ni? Tẹ́ wá fẹ́ fi tiyín kó bá tẹ́ ní 130 million car, ṣé kó lè rà fún wọn? Àbí ẹ̀yin wo lẹ̀ ń gbèrú kínní iná? Ẹ mọ̀ jẹ́ kó mọ tẹnu bá bàbá Mohbad náà, ẹ mọ̀ jẹ́ kó mọ tẹnu tí Mohbad làwọn ń wò. Lóòótọ́ bàbá ẹ̀ mọ́ ń ṣe interview káàkiri kìíní kan bẹ́ẹ̀, tóun náà sọ yẹn, ó kù díẹ̀ káàtó díẹ̀ bó ṣe sọ sí bàbá yẹn nítorí Mohbad. At least ọ̀rẹ́ ẹ̀ ni Mohbad, ṣùgbọ́n ta ni ọmọ àlè ní òrí inú tí ò ní bí, pàápàá jùlọ tí wọ́n bá pa irọ́ mọ́ èèyàn? Ọmọ Nàìjíríà sínú àwọn làbá ń bẹ̀. Àwọn tí sì ń rà náà pọ̀, iye tán sì fi ń ra irọ́ pọ̀. Wọ́n ń jó data wọn lórí irọ́, wọ́n ń jó time wọn lórí irọ́. Ṣé wàá rí time èèyàn tiẹ̀ sì lè ra data ńgbà míì bó bá jó tán, ṣùgbọ́n bí time bá ti jó, kì í ṣe é rà padà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn orí íńtánẹ́ẹ̀tì náà ti ń fi time wọn ṣòfò. Àìmọye programs tí ò tó jẹ́ pé irọ́ ni látòkè délẹ̀, wọ́n lè lo wákàtí 1, wákàtí 2 lórí ibẹ̀. Irọ́ ni topic ẹ̀, irọ́ lẹni tí ń sọ, òpùrọ́ lẹni tí ń sọ. Àwọn tó péjọ síbẹ̀ náà, inú wọn ò mọ̀ dùn, wọ́n mọ̀ gbèrọ́ lẹ́yìn, wọ́n mọ̀ dá sí irọ́, wọ́n mọ̀ jà sórí irọ́, wọ́n mọ̀ ṣépè lórí irọ́, wọ́n mọ̀ búra wọn lórí irọ́. Ẹlòmíín ṣe fracas lórí irọ́. Kí ló kí ni gbogbo eléyìí? Irọ́ ló sì ta jù. Àwa tá a gbóòótọ́ dání báyìí, wọ́n mú wa bú ni, ṣùgbọ́n àwa ò ní yé dákẹ́. A sì dúpẹ́ pé àwa nìkan kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà pọ̀ lórí ẹ̀rọ ayélujára ní ìsìn. Blogging wọn ó ti ń yàtọ̀ ní ìsìn, àyípadà rere ti ń dé bá blogging àtàwọn bloggers, ṣùgbọ́n àwọn onírọ́ pọ̀ nínú àwọn bloggers wa. Wọ́n pa ṣégè nínú irọ́. Irọ́ pọ̀, irọ́, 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 irọ́ pọ̀, irọ́ pọ̀ pọ̀ pọ̀, irọ́ pọ̀. Ẹ bá ń pín o, torí òótọ́ leléyìí. Bá a bá rí èèyàn pín ẹ, kò sí èèyàn púpọ̀ ń di òótọ́ tẹ́lẹ̀, a ní fi bínú. Ṣùgbọ́n mo mọ̀ wípé ẹ̀yin tẹ́ ẹ jó lóòótọ́, ẹ bá wa pín fídíò yìí. Bá ṣe mọ̀ ṣe nù, bàbá tún rí nǹkan míì tán tún parọ́, á tún ṣèwádìí. Bàbá ti róòótọ́, á tún fi sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ìmọ́lẹ̀ ni òótọ́, òkùnkùn nírọ́. Ìmọ́lẹ̀ ní sì máa ń borí òkùnkùn, òkùnkùn kankan ò lè borí ìmọ́lẹ̀. Ẹ bá ń pín kó kalẹ̀ kó kakó. Bobby lórúkọ tèmi, ẹ ṣeun.